Idẹ, àwo mi ròde òde ire.
Ìmùlẹ̀rẹ́ tí wọ́n láwo ìṣẹ̀ṣe, àwo méje, àwo ire. Ètò àgò lọ́nà fọ́mọ àwo. Ọ̀jẹ̀ ẹ̀dúrà olúgbòǹgbò mi. Àwo méje, àwo ire. Olúwo máa jagun máa lé.
Ẹ ǹlẹ́ ńlẹ́ yìí o. Mo kí wa lọ́kùnrin, mo sì kí wa lóbìnrin, mo kọ́mọdé ilé, mo kágbà ilé, arúgbó ilé yìí mo kì í yín o. Ọ̀dẹ̀ ọ̀dà bí? Àlàáfíà ara wa ò ní dínkù o. Bùúwà omi la máa gbà ní gbọ́ bùúwà àgbo o. A ti jáde nínú ilé yìí láàárọ̀ yìí, jíjẹ mímu la wá lọ, àní pàdé mu tí ọ̀jẹ̀ wá o. Wọ́n ní àdá kì í roko ọmọ bọ̀ alẹ́, ìdà kì í roko ọmọ bọ̀ alẹ́, bálápá ní ẹ̀gẹ́ bá ròkun bọ́ bá rọ̀ṣà ilé ní fàbọ̀ sí o. Gbogbo ẹ̀yin arìnrìn àjò ẹ̀ní kú sájò o. Àwa tá a wà lé àníwà bákan náà bí omi adágún o. Oríṣiríṣi ọ̀fà ní ń bẹ láyé táwọn ọmọ adarí oorun máa ta. Wọ́n á máa tafà rọpárọsẹ̀ fúnni. Wọ́n á máa tafà sínú làákàyè ẹ̀dá tí ó dàrú. Wọ́n á máa tafà sílé ọlá tílé ọlá ó dahoro. Wọ́n á máa tafà sínú àrísìkí ẹ̀dá tí ó sì túká. Ọlọ́run o, a bẹ̀ ọ́. Gbogbo oríṣiríṣi ọfà táyé máa ta kò ní bà wá o. Kò ní bà wá, kò ní bọmọ wá o. Wọ́n ní àdìtú ni yọ̀. Bí oṣó bára yọ̀ yìí tú, bàjẹ́ bára yọ̀ yìí tú ni. Ayé ẹ̀ má dì wá o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu, ẹ jẹ́ àfẹ̀tìmẹ́tì, ẹ jẹ́ àfẹnu kẹ́m. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìṣòro náà lọ́pọ̀ láyé tó máa dárí wọn fún sáré lọ tún sáré lọ òsì. Àmọye orí olórí ni wọ́n ti gé tán torí wọ́n ń wówó. Wá jẹ́ ń já ọ sí. Fòkú olókùú lẹ̀. Ìwọ náà wá bí kádàrá rẹ̀ ó sì sùn. Kìí ṣe pé kó górí olórí ni ó jẹ́ ọ̀la o. Òkúta ọba górí rẹ̀ náà, òun náà fẹ́, òun náà nídìí owó. Òkúta jẹ gbèsè owó alájẹmásùn tó tún lọ górí rẹ̀, à ń gbèsè di púpọ̀. Àwọn kan gbèsè ni wọ́n máa lé ọkì. Abẹ́kútọ́ sàárẹ̀ tí òrówó rógùn ẹ̀jẹ̀ tó kú, ẹ̀jẹ̀ rí ọmọ agbẹ́ ni. Abẹ́ni tí ń sálọ fún gbèsè tó tún lọ pa, òkú rẹ̀ oníjàgbádùn yọmọ àléwọ̀ náà kí ni. Ìwọ ni kò ṣàwárí ara rẹ̀. Wò mí, ẹni tọ́lọ́mùbá ní yóò dàdé owó látàárọ̀ ọjọ́ yóò ní. Ẹni tọ́lọ́mùbá ní iná ọ̀la rẹ̀ ọ̀sán gangan ní ọ̀tàn, ọ̀sán gangan ní ọ̀tàn, kò sẹ́ni tí ó pa o. Tẹ́lẹ́dùn àbá wa ní balẹ̀balẹ̀ òun nìràwọ̀ owó rẹ̀ ọ̀tàn dúró dàsìkò rẹ̀. Tí ogun ọ̀bá wà fún yẹn, kò sóhun tó ní kó má ṣàṣejì rẹ̀ níbi iṣẹ́ rẹ̀ wá gbọ́ súnmọ́ bí. Ọgbọ́n táwọn àgbàlagbà máa dá sí ni ọ̀gbọ́. Ọgbọ́n tí àwọn àgbà ọmọ pé tí ọkọ̀ bá ń lọ lórí ọ̀dà, tí ojú ọ̀nà ọ̀bá da gbàgàgbàgàgbàgà lọkọ̀ máa ṣe àbẹ́ẹ̀kọ́. Tójú ọ̀nà bá da, tọkọ̀ náà sì da, ọmọ pé gerege lọkọ̀ máa yọ̀ lọ tí ó fi débi tí bẹ́ẹ̀ náà nìrìn àjò ayé ọmọ ẹ̀dá o. Àrọ̀rà máa lọ ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn àgbà àtijọ́ wọn kì í lé owó, wọn máa dúró de kádà torí ẹlẹ́fìrí àwọn àgbà àṣègùn àtijọ́, oògùn arẹmọ làwọn máa ṣe wọn ìjáwé ẹ̀jẹ̀. Àwọn ọ̀dọ́ òde òní, oṣó ni wọ́n máa wá kiri. Oṣó tó le tó le tó le tó le, ẹ̀jẹ̀ àṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ o. Oògùn owó gidi òun ni kò ní iṣẹ́ gidi lọ́wọ́ kó máa wá bẹ lọ́rùn tì í. Má fa wàhálà, má dá sọ́rọ̀ lọ́rọ̀. Gbìyànjú kọ́ ọmọ àwùjọ àwọn tó ń ti ń tajà, báyà àwọn kẹnumánì ni, àbáwọn ọ̀sọ̀ yìí gbọ́ yìí, àbáwọn àmọ̀tẹ́kùn èèyàn, ọmọ pa àwọn àmọ̀tẹ́kùn èèyàn ń bẹ. Àwọn tí máa tọ́jà pé wọ́n ó ṣe dáadáa lójú rẹ̀, wọ́n ó sì bà tiẹ̀ jẹ́ lẹ́yìn. Ayé ò ní mú wa o.
Mo ti sọ̀rọ̀ nípa àkàrà elépo ní part one. Ọyẹ súnmọ́ bí ẹgbàá kan sí. Àkàrà elépo yìí ẹ̀ lọ́wọ́ akọ́pọ̀ gbìyànjú kọ wá igba àtẹyọ kan. Ọmọ wọn ń pè ní igba àtẹyọ kan, 201. Ó ti wá 201. Ẹyin adìẹ ìbílẹ̀ 16. Kí ni mo pè é fún ọ? Ẹyin adìẹ ìbílẹ̀ 16. Ewé àjẹ́ ọ̀bàlẹ́. Sórí ewé àjẹ́ ọ̀bàlẹ́ yìí, ó dì ó ta kókó rẹ̀. Ọ̀nà 16 lọ́wọ́ wàá ta kókó rẹ̀. Ó máa já, ó máa dì í, ó máa já, ó máa dì í, ó máa jájọ, ó máa dì í. Igi rẹ̀ ó kó mẹ́ ewé lásán ni ó máa jájọ, ó máa dì í. Ọ̀nà 16 ló dì, ó kó ó tò yí kánú àgbàdà. Àgbàdà náà àbí àtàrí náà òun náà jẹ́ 16. Ewé òòyọ́ tútù ó kò sí. Ọ̀gbọ́n mo wí, ewé òòyọ́ tútù ó kò sí. Ó ti kó sí. Ewé máfọwọ́ kan mọ́ mi ó kò lè lórí. Ọ wàá ta epo yínú ìkòkò yìí ká. Ó sì ta epo yí àrùká. Ọya kaná sí lábẹ́, èpo ọ̀bọ wà mẹ́ o. Ọya ìjò. Ọmọ ìyá mi, ó ti jó, ọ̀dà méjì. Pòlùkàn mọ́ ọṣẹ, da ọ̀kan sínú epo pupa kó máa la. Ọ̀gbọ́, mo ní kó da ọ̀kan sínú epo pupa kó máa la. Nọ́mbà wo lẹ lè fi kàn sí mi? +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111. Ọ̀gbọ́, +2348133155111. Tó bá ti pe nọ́mbà méjèèjì yìí tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní, ṣùgbọ́n tó bá ti pe mo wà ní Nàìjíríà, ṣùgbọ́n lọ́wọ́ bí n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti wà ní Nàìjíríà báyìí. Ìtọ́jú ara ni, ìbéèrè nípa ìrìn àjò ayé ni, àwa kọ́ Ọlọ́run ni o, àá sọ bó ṣe jẹ́ fún ọ. Àwọn àjò kan láti filẹ̀ tọ́jú rẹ̀ ti pẹ́ ni, wọ́n sá máa gbèsè burúkú déwájú wa, má béèrè àfọ̀ṣẹ, má béèrè ògùn owó, má béèrè nǹkan méjèèjì tí mo sọ fún ọ wọn o. Sì má gbé iṣẹ́ ìbàjẹ́ wá pé ẹ bóun da lágbájá àti lágbájá níjà pọ̀, àbí ẹ bá mi dàbì kan rú, má gbé déwájú mi o. Àtàyè sì làwọn àwòyẹ bá yé ẹ̀dá jẹ́. Ọ̀gbọ́ tọ́ ọ̀gbọ́ mi yé bí n ṣe ń bá yín sọ̀rọ̀ iṣẹ́ mo wà ní Nàìjíríà báyìí. Ìyìn fiṣẹ́ yìí lẹ̀ torí kẹ́ ẹ lè máa wá ṣiṣẹ́ lọ́wọ́ mi fún ìtúsílẹ̀ ọmọ ènìyàn ni. Èyí yìí ṣe oògùn inú ìwé pé a ó jò pọ̀, a ó lọ pọ̀, a ó gun pọ̀. Oògùn táwọn bàbá wa fi ń tọ́jú àwọn èèyàn tí wọ́n ń dúpẹ́ ni. Àbí wọ́n wá ń fi síta nítorí wọ́n ní àìjúbà àfòògùn sínú kú. Ìwọ tí àwọn bàbá rẹ̀ kó nǹkan lé lọ́wọ́ tàbí tí wọ́n náà jogún ẹ̀, tọ́ ọ bá fi lẹ̀, ìwọ náà ò ní rí tọwọ́ bàbá ẹlòmíì gbà o. Tọ́ ọ bá ṣe dáadáa fọ́mọ ẹnìkan, ó jẹ lọ́wọ́ ẹlòmíì. Tọ́ ọ bá ṣe dáadáa fún Yíbò, ó jẹ lọ́wọ́ Tápà. Ó ṣe fún Tápà, ó jẹ lọ́wọ́ Ègùn. Ọ̀gbọ́n táwọn wí fún ọ ni. Má wo ìwà abáyé ṣe dà lónìí, ẹ̀yẹn ṣe dáadáa. Ọ̀gbọ́, àwọn èsà yóò dé òní tí kálukú sí ẹ̀bọ̀ sórí social media àti wà ń ta lọ́jọ́ tó ti pẹ́. Bẹ́ẹ̀ ni àwọn tó mọ̀ wá mọ̀ wá o, àṣìgbéraga o, ayé mojúbà o. Ọ̀gbọ́, kó tó dinú oṣù kọkànlá ọ̀dà méjì, ẹ ti máa ẹ lè pe nọ́mbà yìí kọ́ má lọ mọ́, màá ti wà ní Abidjan ní Côte d'Ivoire. Kí n fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54651928, +229 54651928. Ọ̀yá máa gbọ́, má ti lọ. Sórí èyí tó kò mọ́ ọṣẹ, omi gbígbóná ni wọ́n máa fi wẹ̀ ẹ́. Àmọ́ kó o tó lò ó, rí pọ̀ kọ́kọ́ fi epo pupa para. Tí a bá fẹ́ wẹ iṣẹ́ yìí, àá wẹ̀ lálẹ́ ká tó sùn, ìyẹn sì lè jíwẹ̀ lóru. Ọmọ ìyá mi, sórí ìtọ́wà nú epo pupa yìí, wọ́n léèyàn jẹ nǹkan ni, ẹjẹ́ ọlá epo yẹn, àrà ọ̀dẹ̀ ẹ̀ o. Èèyàn ń fara kó jàǹkárí wò, ẹni ó fi para, àrà ọ̀dẹ̀ ẹ̀ o. Tí.
Ìta ló mú yàn ni ẹni kò fi para ara ọ̀dẹ̀ ẹ̀ o. Ọlọ́run o, dúkìá rẹ̀ lélẹ́yìí o, kì í ṣe tẹnìkan o. Gbogbo ẹni tó bá lò kò ní gbòdì lára yín o. Yóò jẹ́ bá a ṣe wí o, kò ní ṣàtakò ìṣẹ̀dá yín o. Tọ́ lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ó di pé ó di wọ̀, ó di gbèrègbè.